Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
If you are still standing here, you are standing on a long thing. Let's go enjoy the movie. Alágbẹ̀dẹ ni o. Tell somebody to go, tell somebody to go, tell somebody. The Alágbẹ̀dẹ is out in cinemas. Today, April the 19th of 2024. Alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ ìsálú ayé. Alágbẹ̀dẹ ìsálú ọ̀run. Let's go enjoy the movie. Let's go witness cinematic excellence. Let's go see professionalism. Let's go see excellence. Let's go see comedy excellence.
Orí trọ́fì City. City polówó trọ́fì lẹ́yìn wọn àbí.
Ẹ kọ́ fẹ́ kọ́ fún wọlé.
Ẹ kọ́
Ẹ má máa wo gíláàsì mi nílé mi lẹ́ ń yà. Mi nílé mi ni o, kẹ má lọ ṣì kìíní ṣe.
Èmi ni, èmi ni, èmi ni.
Ẹ kúṣẹ́.
Oníta lẹ̀ ń wà.
Use my phone o, Kúnlé.
Yeah, I did.
Ó máa yá tún sọ wọn.
Bọ̀dá tó ń ṣe shift yẹn tẹ́ bá kọlù.
Any Allison, any Allison, any Allison, Alágbẹ̀dẹ.
Ẹ jẹ́ kó lùlù fún wọn náà. Ó yẹ lùlù fún wọn, lùlù fún wọn náà.
Any, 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 má pa mí, any, má pa mí, any, má pa mí, ó pa mí, ó pa mí. Ladies and gentlemen, I meet you inside. Let's go inside. Did come on? We want to go see the movie. And we're back.
Ọjà tí má wá bí o. Má wá bí o. Má wá bí o. Ẹ.
Orí púpọ̀ yẹn lásán. Orí púpọ̀ yẹn lásán.
Fine girl, kò mọ́lẹ̀.
Kò mọ́lẹ̀. Kò mọ́lẹ̀ jọ. Kò mọ́lẹ̀ jọ.
My love, nice to see you. Ah, ẹ wo.
Ẹ má ti lọ.
Ẹ máa bá mi sọ̀rọ̀ after the film.
Nígbà yìí lákòókò mà. Yes.
Mercy. Mercy, jẹ́ ká ya fọ́tò Yorùbá fà, Yorùbá fà.
Mommy, let me take time.
And thank you guys for the invitation.
Yeah. Mercy, don't go. Mercy. Oh, yeah.
Excuse me, madam. Oh, yeah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.